Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV.
Ilé bàbá olóyè ọ̀túnba gbọ́dọ̀ ṣẹ́dọ̀ àtọ̀dá sáwọ́dọ̀ ọkọ̀ ìyá olóyè wọ́n lẹ́lẹ́mọ́ òun lẹ́ni bí ọkọ̀ ẹ̀ òun lẹ́ni ojú ẹ̀ wọ́n lẹ́lẹ́mọ́ ó bà kú àdúrótì àtọ̀dá mi sáwọ́sáwọ́. Ewé balógun bàbá olóyè.
She's an interesting personality. I can say that Ogbeni Rauf is wondering that how come she has so many accolades. She is particularly interesting, and when she starts talking, you will get to know. Yes, Abod. You have just 2 minutes, Mama. Just 2 minutes.
Àwọn tí mo bú tó lè nà mí ẹjẹ́ kọ́kọ́ bẹ́ẹ̀ wọ́n.
2 minutes, Mama. Tó bá ti kọjá 2 minutes, a máa pa mic.
Ìyá ní ń jẹ yín.
Mama ẹ̀dẹ̀ má ṣe pé.
Ẹnu yìí
Alright, yes, Abod, 2 minutes yìí ti kún 1 minute o.
ta ni
Kẹ́ tó gba mic, ẹ gba mic kẹ́ tó sọ̀rọ̀. Aago tẹ́ fún mi w òṣìṣẹ́ òun ẹ wá gbé o, mi ò fẹ́ mọ́.
ìyá ní jẹ ọ́. Ẹ ló kálẹ̀ gbogbo ènìyàn o. Gbogbo ẹni tí mo ti fẹ́ mọ́ nà mí. Ẹnu yìí ni àfiṣe ní òyìnbó tí mo ṣe. Bá mi rà bí ẹ̀lẹ́ mo fẹ́ bù yín pa. Àsìkò kàwé ìṣẹ̀lẹ̀ àwẹ̀ yìí. Bá mi Ajímọ̀bí ẹ̀ ń ṣe jàmbá jẹ́ fẹ́ kọ́ ẹ dá.
Kudos to Alhaji Wasiu Masha, bá mi àgbàlagbà oyè, gbogbo ẹ̀yìn náà, yìí ni wá sí ọlọ́run kó gbogbo ẹ̀ra. Yìí ní ṣe rẹ̀ mọ̀, ajé bàbí wa bá ń wò mí. Kò sí tó fi mi ṣe ọmọ Ìbàdàn ní mí. Gbogbo wa ta wá síbí ilé ni, mo really appreciate everybody. Ní láyọ̀ la máa bá ilé. Ẹ mọ̀ mí bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, ìyá ìjọ̀gbọ̀n, ìjọ̀gbọ̀n ṣe dáadé kan fà. Ẹ sábàdàn the throne, ìyẹ́ ewé, God ancestor from Ireland. I love every.
Live video. All right, we are pressed for time. At this point, let's take
From the UK.
Jagaban all the way from the United Kingdom. All right.
2 minutes, ma.
Talk a lot about Alhaji to me is a prophet. My victory at the polls I made has been predicted by him so many years back. He told me, Tunji, you are going places for this man. Just be steady for him. You belong to the right camp. Whatever he advises me, if I take to it, honestly, never regret anything. It's a right thing. I just want to pray for him. I met him brother. I knew him when I was still in I used to run from Monians then. I come and watch Alhaji show in the Princess Street, Abuja area in Lagos Island. Since then, I've been in the family. I pray for your long life and prosperity. The place you have set in Fuji music, I don't think the industry now. I don't think anybody can match that with God in this house. May God bless you, increase your wealth, and the support you have been giving to our party, the Liberation Party. It's a big one. We appreciate it. I had the daughter to run the in Kwara State, and I want to tell you, sir, that singular act made me be better for that city. Honestly, thank you very much. God will bless you and increase your wealth.
Thank you. Thank you. Right about now, ladies and gentlemen, like they say that King Wasiu Ayinde Marshal is a prophet. Let me just tell you one short thing that the celebrant of the day did. I had my movie come out to the cinemas in January, and I just went to meet him and his PA, and he told me he was going to come. And that move transformed the totality of the movie. People were asking me that, Arole, when
Láyé táwọn ó láti dára. Àlè láti dára. Ó lé láti dára. Ó láti dára. Àlè láti dára. Ọ̀tá bá má bí wọ́n dà yókù sí wọn lára o, àgbọ̀n máa bì.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV